Wọn ò bí aláya wọn dá láyéláyé, kò gbọ́dọ̀ ṣẹlẹ̀, mi ò gbọ́dọ̀ gbọ́. Ah ah, what an effrontery! Kò gbọ́dọ̀ ṣẹlẹ̀, kò gbọ́dọ̀ jẹ́ kí ni, kò gbọ́dọ̀ jẹ́ bẹ́ẹ̀. Ta ló sọ bẹ́ẹ̀? Àbá Tinubu ni o. Àbá Tinubu ti yarí lórí ọ̀rọ̀ ticket tọ́nà àwọn Fúlàní ń já lógùn State. Tó bá dàbí rọ́, òun rèé. Wọn ò bí aláìyá wọn dá láyéláyé, a ò ní gbà. Kí ni mo sọ? Láyéláyé, a ò ní gbà. Ó lè jẹ́bi tí wàhálà ti máa bẹ̀rẹ̀ rèé, ó lè jẹ́bi tí wàhálà ti máa bẹ̀rẹ̀ leléyìí. This must stop now. Gómìnà Ogun State, His Excellency Governor Dàpọ̀ Abíọ́dún, ọmọ Ogun State ni mí. Yes, ọmọ Ògùn ni mí. This nonsense has to stop. Ṣé àwọn Fúlàní ti gba Ogun State ni àbí báwo? Ẹ jẹ́ ká mọ̀. Àwọn nonsense tá à ń rí lélẹ́yìí tá a fi yarí pé Yorùbá Nation gbọ́dọ̀ dúró. Ara àwọn orí burúkú tá à ń rí lélẹ́yìí tá a fi sọ pé ó tó gẹ́. Tó bá dàbí rọ́, ẹ lè máa wò pé bí àmọ́ ń bá ṣi Ogun State governor. No, Governor Dàpọ̀ Abíọ́dún, mo wà nú àwọn tó jẹ́ pé wọ́n máa ń sọ̀rọ̀ tó dáa nípa wọn. Kódà multiple times ni àwọn èèyàn ti attack mi nítorí Governor Dàpọ̀ Abíọ́dún. Ṣùgbọ́n eléyìí tó ṣẹlẹ̀ yìí, a fẹ́ jẹ́ kí Governor Dàpọ̀ Abíọ́dún jáde kó wá ṣàlàyé fún wa what happened, kí ló ṣẹlẹ̀, báwo ló ṣe jẹ́ tó fi ń já ticket Àríwá ní Ogun State. Ah, abẹ́wò àgbà mi ni. Tó bá dàbí rọ́, fídíò yẹn rèé.
What is happening in Ogun State? Why are they stopping the riders as Arewa sticker? Why are they stopping? Why are you disturbing people with Arewa sticker? And the state government is seeing what is happening in Ogun State, disturbing people and taking their ticket, asking their ticket at the main road, at the main road. Why are they disturbing? Who is Arewa in Ogun State, Abeokuta? Whereby we will have a Yoruba nation and they are not disturbing. Why are they disturbing? Look at the way they are disturbing the bikes because of Arewa sticker. Yes, come here. How much are they asking you to pay?
This na 500 sell am, you come.
Give me. Let me see it.
See am, wetin dey do am? Wetin dey do am?
What's your name? What is your name?
Abubakar Mohammed.
Abubakar Mohammed. They stop you because of this sticker, abi? And they said it's 5,000 naira, abi? They said it's 5,000 naira. Nobody should take this thing from any Hausa. Commissioner for Transportation, see what is going on in Ogun State. Director, Minister of Transportation, Omisaki, see what is going on in Ogun State. And they are selling this thing at 5,000 naira without the consent of state government. It has never been done. Look at what is happening there.
Ẹ káàbọ̀ padà, yẹn ènìyàn wa. Ṣẹ́yìn náà ti wá rí pé mi ò parọ́? Ẹ sọ fún mi, a fẹ́ explanation. Tí explanation ò bá wáyé, ẹ àwọn ọmọ Yorùbá a máa sọ bẹ́ẹ̀ di protesting ground. Peaceful protest, trust me, but a máa sọ bẹ́ẹ̀ di protesting ground. Ẹ gbà mí, a máa ṣẹrú Fúlàní tó wọ́n máa sọ lọ sọ bọ́ sí, wọ́n máa ní ẹ àwọn Haúsá nìkan ló ń já ticket yẹn fún. A ò fẹ́. It has to stop. 5,000, kò bá jẹ́ ₦1 ló ń já ticket yẹn, it must not happen again. A ò fẹ́ mọ́, a ò fẹ́ mọ́. Ibẹ̀ nìkan kọ́ là ń lọ. Ọmọ Yorùbá, kí ni comment yín nípa ọ̀rọ̀ yẹn? Ọmọ Yorùbá, bàbá Tinubu, wọ́n ti ṣó ohun tó ń pè ní ọmọlúàbí. Yes, a lot of people might not accept, but reality mo fẹ́ sọ fún yín. Bàbá Tinubu fún ara wọn, àwọn ló fi Ọ̀ṣun State lẹ̀ fún Accord. Ṣé ẹ believe àbẹ́ believe? Ọ̀pọ̀lọpọ̀ wa, a ò mọ tán pè ní veto power. Presidency. Lóòótọ́, a lè máa wò ó pé politics ti change, pé àwọn politics tó ń play gbà yẹn, pé wọ́n lè play ẹ̀ mọ́ kíní kan kíní. Ọmọ Yorùbá, President Bola Ahmed Tinubu ni President Federal Republic of Nigeria. Come rain, come sun, ohun tó bá fẹ́ kó ṣẹlẹ̀ lọ́ṣun ló máa ṣẹlẹ̀. Wọ́n lè ní kó pa network o, wọ́n lè ní kí internet service Ọ̀ṣun nìkan má ṣiṣẹ́. A lot of things ni wọ́n lè ṣe láti rig election yẹn, but bóyá nítorí pé Ọlọ́run fẹ́ dìídì lo bàbá Tinubu fún wa, torí rí tèmi rí wọn ní tẹ́ bá wò dáadáa, mo ti ṣe a lot of hundred thousands video against bàbá Tinubu, but ohun tí bàbá Tinubu ṣe fáwọn Fúlàní lásìkò yìí, olórí burúkú ọmọ Yorùbá nìkan ni ò ní support wọn, tàbí ọmọ Yorùbá tí ò bá mọ̀. Kò yé mi náà tẹ́lẹ̀, kò yé mi, kò ṣe pé kò yé mi. Bóyá kí n sọ pé Ọlọ́run change bàbá Tinubu, because ohun tá à ń gbọ́ nípa bàbá Tinubu tẹ́lẹ̀ kò dáa, ohun tá à ń gbọ́ nípa wọn ò dáa. Later la wá rí wípé there are some sponsored propaganda tó ń lò against bàbá Tinubu right from time. Nígbà tí mo wá lọ check record bàbá Tinubu, mo wá rí i pé, ah, mo fi ọlọ́ kó má da fẹ́ni tó bá ń parọ́, tí bá ń parọ́ kọ́ lọ́ ṣèdájọ́ fún mi. Mi ò gba ₦1 lọ́wọ́ APC, mi ò gba ₦1 lọ́wọ́ any politician. Yes, mi ò gba ₦1 lọ́wọ́ any politician, but I'm saying the fact. Ọmọ Yorùbá, ẹ wo ohun tó ṣẹlẹ̀ lọ́ṣun State. This is new face of Yorùbá land. Eléyìí ti jẹ́ kí gbogbo àgbáyé mọ̀ wípé ọmọ Yorùbá, ohun tá a bá fẹ́ la fẹ́. Yorùbá, àsìkò Yorùbá ní South West máa enjoy ohun tó ń pè ní sovereignty, ní freedom, because abẹ Ọlọ́run kọ́lọ́run kó kéṣù má kó sí bàbá Tinubu nínú. Ọlọ́run tó ti kó sí wọn lọ́kàn yìí tó fi against àwọn Fúlàní, kọ́lọ́run jẹ́ kó máa lọ bẹ́ẹ̀, kó jẹ́ kí state police work. Gbogbo nǹkan tí a fẹ́, security kókó. Tí state security bá bẹ̀rẹ̀, tí ìrù ẹkùn bẹ̀rẹ̀, tí ìrù ẹkùn bẹ̀rẹ̀ iṣẹ́ ní gbogbo South West with àwọn other securities bíi vigilante, bíi ìrù ẹkùn, bíi Àgbẹ̀kọ̀yà, So-Safe Corps, OPC New Era, OPC, OPC ṣá, àwọn tó dá nínú wọn ní o, tí ò ń ṣàwọn ọmọ àlè, tí ò ń ṣàwọn ọmọ àlè, tí ò ń ṣàwọn Fúlàní, tí ò ń ṣàwọn Tápà tó ń pe àwọn Yorùbá o, àwọn ojúlówó ọmọ Oòduà. Ìyẹn bẹ́ẹ̀. Ọmọ Yorùbá, àsìkò tá a wà yìí, tá a bá gọ́ra wa, ọ̀pọ̀lọpọ̀ a máa wò ó pé Mass BTV lẹ́nujọ́ mẹ́ta yìí òun promote bàbá Tinubu. Kò ń ṣe pé mò ń promote bàbá Tinubu, mi ò fẹ́ jẹ́ kí ti àwa Yorùbá kó gbé ni. Tó bá dàbí rọ́, kẹ́ lè mọ̀ pé àwa Yorùbá, we are getting there. Ẹ wo fídíò yìí.
Opportunity to thank Mr. President. Mr. President has called me and he has congratulated me. And thank you, Mr. President, for making sure democracy lives on because you fought for it, Mr. President.
Yoruba people are so ahead of everybody right now in Nigeria, politically, economically, spiritually, religiously, tech, music, name it, entertainment, media, exposure, medically, fitness, population is like total dominance, bro. So like Yoruba people is doing to Nigeria what Man City is doing to England. Total dominance. They win the league every year. Total dominance in areas that matter. In areas that matter, total dominance.
Ẹ káàbọ̀ padà yẹn ènìyàn wa. Now, mo fẹ́ sọ kankan bọ̀. Kí n tó sọ̀rọ̀ yìí, ẹ jẹ́ a sáré dókè ọ̀hún.
Láàólà Bitter Tea, ẹkùn tí ń wọ̀yá àjà pẹ̀lú àwọn kíndìnrín tó ní stone nínú, ìyẹn kidney stone, yóò melt ẹ̀ tẹ́sí yádànù nínú àgọ́ ara yín. Òun kan náà ló ṣiṣẹ́ fún liver, ìyẹn àìsàn jẹ̀dọ̀jẹ̀dọ̀. A sì tún máa ṣiṣẹ́ fún heart, ìyẹn ìṣòro àìlèmí sókè sódò dáadáa. Láàólà Bitter Tea ló tún ṣiṣẹ́ fún ìfúnpá gíga, ìyẹn high blood pressure. Bákan náà, gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá ní ìṣòro ìsétọ̀ tí a mọ̀ sí prostate cancer, gbogbo àwọn àìsàn tá a là kalẹ̀ yìí pátápátá, òun ni Láàólà Herbal Bitter Tea yóò bá wà yá àjà. Ìṣòro ara ríro ńkọ́? Láàólà Bitter Tea òun ni kẹ́ ẹ gbẹlura láti wá rí egbòogi Láàólà Bitter Tea rà. Àbí tẹ́ ẹ bá fẹ́ mọ ibi tí wọ́n tẹ̀dó sí, ẹ message wọn lórí àwọn WhatsApp numbers yìí: +447424527137, àbí àwọn Nàìjíríà numbers yìí: 08033194355 tàbí 08026265000. Kò bára rí ẹ̀rí inú ẹ̀jẹ̀ ti kàn jẹ̀gbọ̀n lọ́wọ́ Láúláú Bitter Tea, gbẹ̀lura kò rí yàtọ̀ bẹ̀.
Ẹ káàbọ̀ padà, ènìyàn wa. Láàólà Bitter Tea, nọ́mbà wọn nìyẹn fún ìwọ tí nǹkan ọmọkùnrin ẹ̀ ò bá ṣe dáadáa, ìwọ tí ó fẹ́ máa kanlẹ̀ dáadáa, ìwọ tó yẹ pé nǹkan ọmọkùnrin ojú títí ní báyìí lọ, tó dẹ̀ fẹ́ kó tóbi sí size tó fẹ́ láàrin ọ̀sẹ̀ kan, tó fẹ́ kó máa ẹ́ láàrin 5 days. Yes, n tẹ́mi confam lèmi sọ fún yín yìí. Láàólà Bitter Tea, Anything that has to do with àrùn tẹ̀lé like tradomedical, anywhere, they deliver all over the world. Address tó wà nínú advert yẹn, wọ́n ti change ẹ̀. Phone number wọn nìkan ní kẹ́ pè, kẹ́ bá wọn sọ̀rọ̀. Láàólà Bitter Tea. Ẹ káàbọ̀ padà, ẹ̀yin ènìyàn wa. Kí lẹ rí sí àwọn fídíò tí mo ti kọ́kọ́ play yìí? Ẹ̀yin náà ẹ kọ́kọ́ wò ó, ká tiẹ̀ kọ́kọ́ ti bi ìṣáná kíyèsí oògùn. Wọ́n ní Fúlàní fẹ́ gbalẹ̀ Yorùbá, wọ́n fẹ́ gbalẹ̀ Yorùbá, wọ́n fẹ́ gbalẹ̀ Yorùbá. Wọ́n bẹ̀rẹ̀ sí ní pa wá, wọ́n ń pa àwọn èèyàn wa, wọ́n ń ṣe oríṣiríṣi. Àwa ọmọ Yorùbá wá yarí, àwa náà fẹ́ Yorùbá Nation. Ẹ̀yin olóṣèlú kan, ẹ wá ń try láti convince wa, ẹ̀ ń try láti manipulate wa, ẹ̀ ń try láti jẹ́ ká mọ̀ wípé ohun tá à ń béèrè yẹn, àsìkò ẹ̀kọ́ lélẹ̀. Fine, àsìkò ẹ̀kọ́ rèé. Wọ́n dẹ̀ ti ń já ticket Arewa ní Ogun State. Ah! Wọ́n ń já ticket Arewa. Ṣẹ́mọ̀ tún máa Arewa ṣá? Arewa gan kì í ṣe Haúsá o, Fúlàní Republic. Arewa tẹ̀rí yẹn, ó ní fún mi nì. Mo máa make research, máa fún mi. Mo mọ̀ tẹ́lẹ̀, mo mọ̀ tẹ́lẹ̀. Kódà gan mo sì bọ̀, mi ò fẹ́ fún yín ní wrong information. Mo máa make research. Ẹ hold on. Even níbi tó ya wèrè dé, Arewa yẹn, tẹ bá tẹ̀ sí any search engine, ó máa sọ fún yín pé ó mean the Hausa people. Ẹ máa gbọ́ o, Chat GPT, mo ti béèrè lọ́wọ́ ẹ̀ sí i, but answer tó fún mi kò right, torí mi mọ answer ẹ̀ gangan. Mo máa lọ ṣèwádìí ẹ̀, màá gbé wá fún yín. Wọ́n ní Arewa is not a Fulani word, it is a Hausa word understood to mean north, northern region. Ṣé ń gbọ́? That is commonly used, but Arewa ó ní ìtumọ̀, just like naira. Nǹkan tí mò ń sọ ayé yín nísìn, ṣẹ́gun wà tó ń pè ní political science. Political science, you cannot see it on newspaper. It's like saying naira. Táwọn kan wá máa sọ náírà ń sìn, nǹkan tó máa sọ fún yín á yàtọ̀, but táwọn tó ní làákàyè, tó mọ bó ṣe ń lọ, wọ́n á sọ fún yín pé never allow kí n má fi gbẹnu sọ, something like that. Nǹkan tí mò ń sọ fún yín, Arewa ó ní fún mi nì. Ṣèbá pé wọ́n ti lọ ń fi àwọn some part of ilẹ̀ Yorùbá yáwó, tó ń kọ sukuk, tó ń kọ oríṣiríṣi, gbogbo yẹn sì là ń gbọ́. A sì ń wò pé a fẹ́ wo bóyá fẹ́ jẹ́. Wọ́n wá ń já ticket Arewa.
L'Ogun State, we need explanation, sir. I am very happy wípé second video tí màá ṣe rèé o lórí ọ̀rọ̀ ticket yẹn. I am very happy that the president, President Bola Ahmed Tinubu, wọ́n ti respond sí ariwo tá pa síta. N ta fẹ́ nìyẹn. That's what we want. Ohun tá fẹ́ nìyẹn. Wọ́n ti respond. À ń dúró kí governor yẹn kọ́. Mo fẹ́ wo bó ṣe fẹ́ convince wa wípé nǹkan tá a rí yẹn kò ń ṣe nǹkan tá à ń sọ. Ah ah. Wọ́n á máa já ticket fáwọn èèyàn l'Ógùn State, wọ́n á máa kówó yẹn lọ sí northern part of Nigeria. Kò tó tún wá ń ṣe lọ́wọ́ àwọn Haúsá o, Fúlàní. Imagine, Arewa means Hausa people. Ó túmọ̀ sí pé owó yẹn ń sì dáwọ́ máa trace owó yẹn allegedly, kó lè jọ̀wọ́ Sultan ló máa lọ bẹ́ẹ̀ yẹn tàbí àwọn leader wọn kan. Ó dà, ṣé ẹ understand kan tí ó ń ṣẹlẹ̀ yẹn ṣá? Ó dàbí kéèyàn lọ sí Sokoto tàbí kó lọ sí Maiduguri, kó wá ní kó wá máa já ticket fáwọn ọlọ́kadà ń bẹ̀, kó wá kọ Ifẹ̀, kó kọ Ifẹ̀ ticket tàbí kó kọ Yorùbá ticket tàbí kó kọ Káàárọ̀ Oòjíire ticket, Káàárọ̀ Oòjíire ticket, 5,000, 1,000, 5,000, tó bá yá wọ́n sọ di 10,000 lórí ilẹ̀ wa. Do we have any connection with northern part of Nigeria? We don't even have anything in common. Ọ̀rọ̀ yìí máa long gan. Ǹjẹ́ mọ ohun tí nǹkan yìí túmọ̀ sí? Now, allegedly ni nǹkan tèmi rò. A sì ń dúró kí the governor of Ogun State, His Excellency Governor Dàpọ̀ Abíọ́dún, kó jáde kó wá sọ̀rọ̀ lórí ẹ̀. But ohun tèmi rò sí ọ̀rọ̀ sí project báyìí, ẹ wò nǹkan tó ṣẹlẹ̀ nìbàdàn sometimes ago, tọ́rọ̀ ìkéré kan ṣẹlẹ̀ táwọn Fúlàní tó kóbọn jáde, tó bẹ̀rẹ̀ sí ní fìbọn lé àwọn ọmọ Yorùbá, tó pààyàn. Kẹ́ ẹ̀ notice pé so many places táwọn Fúlàní wà tó ti ń operate, táwọn àròpọ̀ Haúsá ni wọ́n, tí kékeré bá ṣẹlẹ̀ báyìí, wọ́n á gbébọn jáde. Níbo lọ́ tí wọ́n tó fi ń ra àwọn ìbọn yìí? Ó lè jẹ́rú àwọn owó báyìí gan ló fi ń finance irú àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn. Èmi fẹ́ believe pé state governor mọ̀ ọkàn nípa ẹ̀. So ìdí nìyẹn tèmi ṣe ṣe sùúrù kó jáde kó wá explain fún wa, torí mímọ̀ tèmi mọ̀ state governor, tí mo mọ̀ Governor Dàpọ̀ Abíọ́dún, mo mọ̀ wọ́n sí gómìnà tó nífẹ̀ẹ́ ọmọ Yorùbá. Ẹ lọ wo gbogbo fídíò tí mo ń ṣe, I'm always trying to defend him, to let people understand him, tí mo dẹ̀ receive a lot of attack lórí ẹ̀. But ohun tèmi bá mọ̀ ni mo mọ̀, ohun tèmi mọ̀ ni mò ń sọ. Mi wá lè torí pé wọ́n jẹ́ governor tá a nífẹ̀ẹ́ sí ká wá rí nǹkan báyìí. Wọ́n ti gba Ogun State ní ẹ̀ náà, àbí? Ẹ jẹ́ ká mọ̀, ṣé Ogun State ti wà under Sokoto ni, àbó ti wà l'under Maiduguri àbí Zamfara? A lot of people ti pariwo kìíní síta. Tí n bá dákẹ́, tí bá nítorí pé governor yẹn jẹ́ governor tó nífẹ̀ẹ́ ọmọ Yorùbá, kí wọ́n á dákẹ́, kò dáa. Ẹ̀yin ènìyàn wa, kí lẹ rí sí kan tí mo sọ sí? Now, kò tí ì máa ṣẹlẹ̀ lábẹ́òkúta. Èmi wò pé ó jẹ́ ká tètè stop kínní yìí, no matter reason tó bá ṣe ń torí ẹ̀já ticket Àríwá. Ẹ jẹ́ kó lọ máa ja nílẹ̀ Haúsá, ẹ jẹ́ kó lọ máa ja níbo, kó lọ máa ja ní ìlú wọn. Even táwọn political sponsor riders kan bá wá dìde, tó bá náwọn fẹ́ kó máa ja kíníkan kìnìkan, it is gbogbo wa la mọ̀ pé ó wà political motivated, kó gbé lọ sílùú wọn kí wọ́n lọ máa ja. Tí ó bá wọ̀, kó ban ọ̀kadà tàbí kó ban any non Indigene. Ìwọ tó bá fẹ́ wa ọ̀kadà lógùn State, o gbọ́dọ̀ jẹ́ ọmọ Yorùbá, o gbọ́dọ̀ lè sọ Yorùbá. Bó bá jẹ́ Yorùbá gan ẹ, o gbọ́dọ̀ ní, o gbọ́dọ̀ register. Tó bá possible gan, kọ́ cancel Ogun State náà tẹ́lẹ̀ kan believe in ọ̀kadà. Tẹ́ bá lọ sógun State, on ní taxi tí ó wọ́n tó ń operate bí ọ̀kadà, tó jẹ́ pé tí mọ́tò ń gbà náà lọ́kadà máa gbà lọ́wọ́ ẹ̀, different bí i ₦50, ₦100 níyàtọ̀ ẹ̀ ní Ogun State. Ọmọ Yorùbá, ẹ ká lajú wa, kó má dìgbà tó jẹ́ pé nǹkan kékeré á ṣẹlẹ̀ láàrin Yorùbá àtàwọn ọlọ́kadà tí alájúlẹ̀, tó máa di pé nǹkan kékeré á ṣẹlẹ̀, before we know, wọ́n á kó bọn jáde, wọ́n á bẹ̀rẹ̀ sí ní pa wá. Á wá dàbí títí Ọ̀yọ́ State. Ṣe mọ̀ pé àgbọ̀ kankan mọ́ orí ọ̀rọ̀ yẹn? Tó bá jẹ́ pé ọmọ Yorùbá ló pa Fúlàní, Governor Dàpọ̀ Abíọ́dún, Governor Ṣèyí Mákindé ò ní dákẹ́ bẹ́ẹ̀ yẹn o. Ọ̀rọ̀ yẹn ò ní wọlẹ̀ bẹ́ẹ̀ yẹn o. Ọ̀rọ̀ yẹn ti wọlẹ̀ bẹ́ẹ̀ yẹn. Ẹni tó kú tí ẹ ti gbé yóò ṣẹlẹ̀ lógùn State, á dẹ̀ gbọ́dọ̀ jẹ́ kó ṣẹlẹ̀. Ìdí nìyẹn, that is why we must put stop to this. Torí àwọn owó yìí, èmi mọ̀ pé bí èmi ṣe rọ́rọ̀ yẹn, the state government, that ticket is not official. Tabaníkà wo dáadáa, tẹ́ bá wo ticket yẹn, it's some of the unofficial tickets tó máa ń já káàkiri. Yes, táwọn kọ́kọ́ kóra wọn jọ, tí wọ́n máa wo lọ wò bọ́ọ̀n sí, kó lè jẹ́ emir kan ló ń já ticket yẹn ní Ogun State, kó lè jẹ́ sẹ́ríkì kan, kó lè jẹ́ powerful sẹ́ríkì kan tó ní backup àwọn tó wà ní north. Enough is enough. Gbogbo àwọn ibi tí wọ́n ti ń rówó tó fi ń ra AK-47, tó fi ń rọta ìbọn, tó fi ń pa wá lẹ̀ Yorùbá nìyí. Ẹ sọ fún mi, business, kí ni contribution Fúlàní sílẹ̀ Yorùbá tó fi máa já ticket? Kò bá jẹ́ èèyàn wọn ló ń já fún, kò bá jẹ́ Yorùbá ni, kò bá jẹ́ ní ti, even if àtọ̀ tó bá máa já ticket ń bẹ̀, Yorùbá ló yẹ kó já. Kò dẹ̀ jẹ́ kó jẹ́ pé Àríwá ló máa wà lórí ẹ̀. That is, as in, oh, that scenario is disturbing. A fẹ́ sọ ọ̀rọ̀ jù. Nǹkan tẹ́ ọ̀rá rí yẹn, nǹkan tó miss ó lọ fáà. Tí bá bẹ̀rẹ̀ sí ní break fídíò ẹ̀ down fún yín, àfàìmọ̀ tí ó bá ní fa anarchy, tí ó bá ní fa kí gbogbo àwọn aráàlú dìde kó bẹ̀rẹ̀ wàhálà bọ́ àfẹ́ yẹn láti rọra ń tẹ̀ jẹ́jẹ́ báyìí, kó má di nǹkan táwọn èèyàn á bẹ̀rẹ̀ sí ní yarí. Governor Dàpọ̀ Abíọ́dún, àbá yín jà, ẹ jáde fídíò yẹn, ẹ jọ̀ọ́, ẹ wá explain ẹ̀ lẹ́ẹ̀kan sí